Sánmọ̀ àṣẹ Olúwa mi ló mẹ́ta dúró. Ọlọ́run tó ní wá wá fún wa wí sáàtì àtò lọ́rọ̀ wá yọ̀ǹda ọ̀rọ̀ mọ̀ jẹ́ ká ṣì wí káyé mọ̀ sí Ọlọ́run tó ní wá sádìẹ ilé ayé kún fún dàrúdàpọ̀.
Ìwà gbọ́.
Ọlọ́run kó là wá kó tún là Ọmọ akéwùgbèrú ayé fẹ́ gbọ́ yín, ọgbọ́n ìmọ̀ tó kún fún làákàyè.
Àjọ.
Ọlọ́run kó bùn yín kó tún
bá wa ọmọ.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim.
Alwazir Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, mo tún dé.
Adamallahu hayata shaykh.
Àsẹ́ni bá fẹ́ jẹ́ nǹkan, ojú ẹ̀ á rí nǹkan. Ah, ẹni bá fẹ́ jẹ́ nǹkan, ojú ẹ̀ á rí nǹkan. Àti gòkè ẹ̀dá láyé o, okùn fún fìtínà.
Fìtínà. Ẹni bá fẹ́ jẹ́ nǹkan,
ojú ẹ̀ á rí
Ṣé gbọ́, ẹni bá fẹ́ jẹ́ nǹkan, ojú ẹ̀ á rí nǹkan. Ẹni bá fẹ́ jẹ́ nǹkan,
ojú ẹ̀ á rí nǹkan.
Àti gòkè ẹ̀dá láyé òkun fún fìtínà. Ẹni bá fẹ́ jẹ́ nǹkan, ojú ẹ̀ á rí nǹkan.
Bẹ́ẹ̀ ṣe ń wọlé sórí íńtánẹ́ẹ̀tì, ẹ máa bá mi ṣíà lógúnlógún, ẹ bá mi ṣíà lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ bá mi like, ẹ bá mi love. Gbẹ̀gẹ́dẹ́ ọ̀rọ̀ yóò jábọ́ lálẹ́ alẹ́ ìní. Lọ́pọ̀ ẹni tó ti dá sọ̀rọ̀ lọ́rọ̀ yóò gbàdúrà. Ọlọ́run ó dẹ̀ máa wo àwọn kan níran pé tó ìwọ́nu ayé rẹ̀ nù. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí? Ẹ wá dákun. Èmi kì í ṣe oníwótòwórò, àfáà ni mí, mo sì máa ń jíṣẹ́ Ọlọ́run. Gbogbo kẹ́nìkan máa kọ́ sórí péjì yí pé lọ síbi tó fẹ́ lọ, kò sí ní tó kàn ẹ́, wá sí ni mo fẹ́ ṣe o. Mo máa padà ṣàlàyé níparí ọ̀rọ̀ ni. Gbogbo alágbára ayé tó bá fẹ́ jẹ́ nǹkan, àwọn ni mo kọ́kọ́ fẹ́ bá sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ mi ò dẹ̀ ní kọjá 45 minutes pẹ̀lú ògo Ọlọ́run. Alukurani ní kullu malikal mulki tu'ti mulka man tasha. Say ye, oh Allah, the Lord of power, he give power to whosoever he wish and he take power from whosoever he wishes. Ọwọ́ Ọlọ́run lágbára wà. Kullu malikal mulki, the Lord of power.
Tu'til mulka man tasha.
Ẹni tó bá wù Ọlọ́run lọ́lọ́run máa ń fún lágbára ayé.
Wa tanzi'ul mulka mimman tasha.
Ẹni tó bá wù Ọlọ́run, Ọlọ́run agbágbára kú ò lọ́wọ́ ẹ̀.
Wa tu'izzu man tasha.
Ẹni ó bá wù Ọlọ́run, Ọlọ́run á pè ní pàtàkì láyé.
Wa tudhillu man tasha.
Ẹni ó bá wù Ọlọ́run, ọba mi ayẹyẹ tí ò sí kankan tí ò sí.
Biyadikal khayr.
La ilaha illallah.
Innaka ala kulli shay'in qadir.
Oh Allah, to you belong all power.
Allah.
Innaka ala kulli shay'in qadir. Gbogbo agbára ló wà lọ́dọ̀ rí Ọlọ́run. Ọlọ́run ò fi wá dára rẹ ní, má fi wá dára bú.
Àmín.
Gbogbo alágbára ayé, ẹ lọ́mọ kìíní kan dájú. Tọ́lọ́run bá ṣe tán tó fẹ́ gbé ẹ̀dá ga láyé, á kó àwọn olóríire èèyàn sọ̀rọ̀ àǹdẹ̀. Àwọn olóríire èèyàn ni wọ́n sọ̀rọ̀ àǹdẹ̀. Ntí máa ń gbé alágbára níyì láyé làwọn tí wọn bá jẹ́ wúzàrà rẹ̀, àwọn mínísítà rẹ̀. Owó ló ní ni, ọlá ló ní ni, ipò ìjọba ló ní ni, èyíkéyìí tó orí kò ní. Àkọ́kọ́ àdúrà tó gbọ́dọ̀ ṣe ni pé kọ́lọ́hún ó yan àwọn olóríire tiẹ̀ kán bẹ́ẹ̀ ṣèjọba yìí.
Allah.
Anabi Musa mọ̀ bẹ́ẹ̀ lójó sọ fọlọ́hún pé wàjálì wazira min ali.
Haruna akhi.
Ó tọrọ lọ́dọ̀ Ọlọ́run ni pé I need a viceroy. Fún mi ní ẹnìkan tí ó máa jẹ́ ẹnìkejì mi. Haruna ọmọ ìyá mi ni mo dẹ̀ trust.
Usdud bi asri, Ọlọ́run dè mẹ́yìn mi, washriku fi amri.
Amri.
Gbogbo tí mo bá ti ń ṣe ni ó jẹ́ kó máa wù.
كي نسبحك كثيرا ونذكرك كثيرا.
Innaka kunta bina
إنك كنت بنا بصيرا. قال قد أوتيت سؤلك يا موسى.
Ọmọ ìyá mi, tọ́lọ́ ń bá wá ṣèwọ lọ́kàn nínú ẹni tí ó jẹ́ nǹkan láyé, ààrẹ ló jẹ́ ni, gómìnà ló jẹ́, ọba ló jẹ́, olówó ló jẹ́, ọlọ́lá ló jẹ́, nínú tó yára tiẹ̀ ṣubú jù làwọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ rẹ̀ o.
Allah.
Ìjọba tí ó bá succeed, ibi cabinet lẹ́ẹ̀tì mọ̀ o. Ìgbà Buhari fodidi oṣù 8 tí fi ń wá cabinet, ojú ẹsẹ̀ làwọn èèyàn ti mọ tí ó jẹ́ result Buhari o. Ọmọ ìyá mi, àwọn wo ni wọ́n bọ̀ sáyé wọ́n pàtàkì jù? Alukuran wa fún ẹ ní ìmọ̀ràn, torí tí wọ́n bá fẹ́ ti alágbára ayé kan ṣubú, defense tó bá wà fún ni wọ́n á kọ́kọ́ yọ kúrò. Ẹ jẹ́ kí n sáré já kinní kan sí i. Ìgbà tọ́rọ̀ èmi àti arábìnrin wa bẹ̀rẹ̀, mo sọ fún àwọn èèyàn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi, mo ní a tí Ọlọ́run bá fẹ́ ti ẹnìkan ṣubú, defense ẹ̀ ní ọ̀kọ̀ọ̀kọ̀ wò.
Allah.
Nínú kó jẹ́ pé èmi tàbóhun, ọ̀tá fẹ́ ti ẹnìkan ṣubú, ọ̀tá fẹ́ ti ẹnìkan ṣubú, torí wọ́n ti yọ defense kúrò lẹ́yìn ẹnìkan. Tí wọ́n bá wo bá a ṣe jọ bẹ̀rẹ̀, èèyàn wò yí pé ṣerú eléyìí lè ṣẹlẹ̀ láyé, ṣerú eléyìí lè ṣẹlẹ̀ láyé. Tó o bá fẹ́ jẹ́ nǹkan láyé, defense yẹn pàtàkì o. Tí wọ́n bá ń ja ogun lọ láyé, tí wọ́n bá rí i pé o fẹ́ mẹ́nìkan mọ́ra, tí wọ́n mọ̀ pé ní tó fẹ́ mú mọ́ra, instrument tí ó jẹ́ kí o ṣàṣeyọrí ni, ọ̀tá ó come in. Ọ̀tá ò mọ̀ wọ́ọ̀nù ẹni pé má mú o, torí wọ́n mọ̀ pé tó o bá mú o ṣàṣeyọrí, àṣeyọrí ẹ̀ failure ní tàwọn.
Allah.
Ìyẹn ló fi gbọ́dọ̀ wà careful tó o bá fẹ́ ṣàṣeyọrí láyé, kódà tó fi dórí ọ̀rọ̀ ọkọ àtìyàwó. Ń bẹ nú ìyàwó tó jẹ́ pé ò ní pillar ọkọ, ọ̀tá ó kó sáàrin wọn, wọn á wó ìyàwó yẹn, wọn á rí pọkọ yẹn lé lọ. Níjọ́ ọkọ bá ti lé lọ ní ti ń padà bọ̀ wálé.
Allah.
Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ló fi jẹ́ pé gbogbo alágbára ayé, ìmọ̀ràn ṣẹ́jú díẹ̀ ni pé Al-Qur'an ní fabi rahmatin minallahi linta lahum.
ولو كنت فظا غليظ القلب.
To make the power a form of mercy from Almighty Allah, linta lahum, be lenient with people, be soft with people.
فبما
Fabima rahmatin minallahi linta lahum.
رحمة من الله لنت لهم.
Walau kunta faddan ghalidhal qalb. If you find yourself to be hard in utterances, to be hard in action, every one of those following you will desert you one day.
لا أنفضوا من حولك.
That's an injunction of the Holy Quran. Tó o bá fẹ́ jẹ́ nǹkan láyé, linta lahum, be lenient, rọ̀ fáwọn tí ń tẹ̀lé ẹ, rọ̀ fọ́rẹ̀ tẹ́ ẹ jọ ń ṣe, linta lahum.
لنت لهم.
Má le jù, má rọ̀ jù, walau kunta faddan. Tó o bá lọ ní tó o bá lọ ní aláàmímú táwọn mú bẹ́rẹ́bẹ́rẹ́ tọkàn rẹ̀ lé, lanfaddu min hawlik.
غليظ القلب. لا ينفضوا من حولك.
Every one of those following you will desert you in a single day.
فاعف عنهم.
Fa'fu anhum. Always overlook their misdeeds.
واستغفر لهم.
Always seek forgiveness for them from Almighty Allah.
وشاورهم الأمر.
In fact, when you need advice, those evil ones following you are still the same thing you still to consult on issue.
فإذا عزمت فتوكل على
فإذا عزمت, whenever you decided that this is what I'm going to do, and they are trying to do something else apart from what you wish, وتوكل then put your reliance on Almighty Allah.
على إن الله يحب المتوكلين.
Ọlọ́ni tó bá fẹ́ ṣàṣeyọrí láyé, má jẹnu rẹ̀ ó mú jù, má jẹ́ kọ́kàn rẹ̀ ó léwu. Tó o bá jẹ́ lẹ́nu mímú, ọkàn líle, gbogbo aláàánú ọ̀sà lọ.
فبما رحمة من الله لنت لهم.
Fa'afu anihim. Ọlọ́ni máa ṣàmójú kúrò fáwọn èèyàn tí ń tẹ̀lé ìwọ náà dá o. Ẹni tó bá ní ọkàn pé mi ní forí jìyàn, Ọlọ́ni ẹ sọ fóun náà pé ní ibú lòun náà. Law kunta faddan fa'fu anihim, máa ṣàmójú kúrò fún wọn.
واستغفر لهم.
Seek forgiveness for them from Almighty Allah. Those sinners, Those who work against you, you must be seeking forgiveness for them from Almighty Allah.
Allah.
Àwọn tí wọ́n ṣẹ̀ ọ́ ló tún gbọ́dọ̀ máa tọrọ àforíjì fún wọn lọ́dọ̀ Ọlọ́run. Wa idha azamta, tó o bá ti pinnu pé báyìí ní í ṣe. Làwọn dẹ̀ ń ṣe nǹkan míì.
فتوكل على الله إن الله يحب المتوكلين.
Kọ́rọ̀ rẹ̀ tọ́lọ́run. Akéwùgbà Gold, ọmọ akéwùgbẹ̀rú.
أدام الله حياة الشيخ.
Mo ní ọ̀rẹ́ tó pọ̀ láyé, àmọ́ díẹ̀ ènìyàn ni mo gbọ́kànlé o. Wọ́n máa mọ̀ bò ní mínú ayé, nítorí pé kí ni táráyé bá fẹ́ mú yàn, ẹni tó súnmọ́ ẹni wọ́n á lò as instrument láti yínà rẹ lẹ̀. Ìyẹn ló ń jẹ́ kí n máa ṣọ́ra. Ìdálmárìwòlá yẹrẹ àkà ìlà tàkàlùfà fàdáwùwàlà tó kò tèrè aláìta
فدعوا تكسر عليه تأسفا. إذا المرء لا يرياك إلا تخلفا.
Àwọn ọ̀rẹ́ wọn tí wọn bá ti pọ̀ jù, wọ́n máa fà ọ́ sẹ́yìn ni wọ́n ní jẹ́ kó gòkè.
فدعوا ولا تكسر عليه تأسفا.
Fàdáwù ọ̀rẹ́ tí ń kọ́ ní burúkú bá ẹ, tètè dánù, kódà má regret pọ̀ dánù nù ayé.
ففي الناس أبدال.
Ó kálukú ló ní léènì tó mú láyé. Ìwọ ń tọ́ léènì tiẹ̀, òun ń tọ́ léènì tiẹ̀. Ẹ mọ̀ wípé orí burúkú máa ń bára wọn rìn ni. Ẹ ń lọ lójú ọ̀nà, ẹ wá dé ibi tí traffic light wà, mọ́tò tó bá wà níwájú yín ni ó determine ìgbà tẹ́ tó kúrò. Tẹ́ ẹ bá tò sẹ́yìn mọ́tò olórí burúkú, déédéé ìgbà tí náà green tàn ní ọ̀pá náà, ó kó bá gbogbo ẹni tí ń bẹ lẹ́yìn ẹ̀.
Allah.
Gbogbo ẹni tí ń bẹ lẹ́gbẹ̀gbẹ̀ yín ó overtake wọ́n bá tí wọ́n lọ kẹ́ tó rọ́nà lọ.
ففي الناس أبدال وفي الترك راحة وفي القلب صبر للحبيب ولو جفا.
Wà fi tẹ́ríkì rọ̀ lèlẹ̀ àbíbí wà láwù. Imam Shafi'i rahimahullahu ó ní tó bá jẹ́ pé òmùgọ̀ ní ń bá ọ rìn,
ففي الناس أبدال
tó wá jẹ́ òmùgọ̀ tó trust, òmùgọ̀ tí ò ní fara ní ẹ́.
وفي ترك راحة
Mo bọ̀ wà lélẹ̀ kọ́ níbi sọ́bùrùn lélẹ̀ àbíbí wà láwù.
للحبيب ولو جفا.
Òmùgọ̀ tí ò ní kórí burúkú báyìí, ó pè rẹ jẹni tó smart tí ó kórí burúkú báyìí lọ.
Allah.
Tó bá wá rí bẹ́ẹ̀, tó o bá ń bẹ nípò ọlá, tó o bá lówó, tó o bá lọ́lá, wà careful mọ àwọn tó jẹ́ defence tọ́lọ́hún yàn fún ẹ nínú ayé. Akéwùgbà Gold, ọmọ akéwùgbẹ̀rú, mo mọ díẹ̀ nínú àwọn defence tọ́lọ́hún yàn fún mi.
أدام الله حياة الشيخ.
Olóṣèlú kan bẹ nílẹ̀ Ìbàdàn, ọ̀kan nínú àwọn mọ́gàjì ni. Tí n bá fẹ́ wọgbó, òun ní máa ń fi ọpọlọ òṣèlú fà mí padà, kọ́lọ̀ ń bá mi forí tiẹ̀ náà lé lọ́wọ́.
آمين.
Ọ̀pọ̀ èèyàn tí wọ́n bá ń bá mi jà lórí íńtánẹ́ẹ̀tì, ariwo tí wọ́n kọ́kọ́ máa pa ni pé òdìjọ́ tó bá tó kù lẹ́yìn ọ̀kan lọ́mọ, ó mì kan ti sú ọ pé ọ̀kan nù defence mi ní bàbá Amẹ́ríkà ọ̀kan lọ́mọ. Kódà bẹ́ẹ̀ mi gangan òfurá wọn ti point yẹ. Tí n bá kó yàn mẹ́ta pé mo fẹ́ gbá yàn, pé bóyá driving tàbí wọ́n fẹ́ bá mi ṣiṣẹ́, ẹni táwọn èèyàn bá ń pè mí jù láti ta pé ha kíníkan kíníkan wà láwọn ni mo máa ń lò. Torí ó possible kó jẹ́ pé wọ́n rí oríire kan pẹ̀lú ẹ̀ pé tó bá bá mi rìn, màá ṣàṣeyọrí, wọn fẹ́ lè padà lẹ́yìn mi. Ọjọ́ tí mo gba driver kan tí mo bùn ní mọ́tò tó wà lórí íńtánẹ́ẹ̀tì ńjọ́ yẹn ní bíi last year àbí 2 years ago, ọjọ́ tí mo fẹ́ gbà, mo rí àwọn èèyàn tí wọ́n attack pé ah Christian, ó sì á jẹ́ Christian, mùsùlùmí bẹ́ńlẹ̀, eléyìí attack ẹ̀, eléyìí reject ẹ̀. Mo dẹ̀ ní ó drive wò, mo rí pò ń ló mọ mọ́tò wà, kí lọ́wọ́ àkàn mi pẹ̀lú attack tiyín? Wàlásù bali mọ́rọ̀ mọ́ níbi ọ̀rọ̀ ìbàtí ìdá kúntùn ìdàlà ìgá ìrámọ̀rí.
بريبة لا غير مريب.
Kí ni tí mo fẹ́ lò tí conscience mi bá ti sọ pé n ti ń ṣe ni, èmi kì í wẹ̀yìn. Ntẹ́ni bọ́dì rí ó wí, gbogbo kẹ́dà ọmọ wẹ̀yìn yìí máa ń fa ẹ̀dá sẹ́yìn láyé ni. Lọ́ọ́ tún ayé rẹ tò, ọmọ ìyá mi, lọ́ọ́ tún ayé rẹ dáadáa. Ẹni tí wọn bá ń sọ fún ẹ pé ìyàwó rẹ yóò dáa, ìyàwó rẹ yóò lórí burúkú ni, lọ́ọ́ fura. Ó ṣeé ṣe kó jẹ́ pé kò máa fún, kò gbàbọ̀dé fún ẹni. Ó ṣeé ṣe kó jẹ́ pé kò máa fún wọn lẹ́gùn jẹ nítorí pé kó má bàa sọ ẹ́ dolo sí ni. Ìyàwó ẹ̀ tán fẹ́ sọ dọ̀tá rẹ, ọkọ ẹ̀ tán fẹ́ sọ dọ̀tá ẹ̀, tí ò bá ti fara ní ẹ́, kí ló kàn ẹ́ pẹ̀lú àwọn tó kù? Ìwọ ọkàn bá sọ̀rọ̀ ni pé kó máa ṣe dáadáa sá family, torí ìgbà tóun náà bá bímọ. Ẹ wò ó lápèjúwe, má jẹ́ wọn wó defense ẹ o. Tí ọmọ Ádámọ̀ bá fẹ́ mú yàn, tó bá wà nínú ọlá, Wọ́n á wá ronú ta ni security rẹ̀ tí ì jẹ́ kọ́ta ó tètè mú. Ẹni tí kì í jẹ́ kọ́ta ó tètè rí gbámú, wọ́n á wá lọ wá ọ̀nà, wọ́n á wá set against security rẹ̀. Tí wọ́n bá set against security rẹ̀, ó ti da fẹ́fẹ́.
Allah.
Ó ti di pépà lásán. Ìyẹn ló fi gbọ́dọ̀ ṣọ́ra. Ó ṣẹlẹ̀ nígbà yé Anabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀kan nínú àwọn ajagun ẹ̀sìn à ń pè ní Khalid bin Walid. Fúnra anabi lọ bẹ̀ Ọlọ́run pé kó sọ Khalid di mùsùlùmí fún un. Ogun tí wọ́n lọ jà ní Uhud, tí wọ́n pa àwọn mùsùlùmí jágbajàgba, tànàbì náà sáré gìlàgìlà padà sílùú Mẹ́kà. Arákùnrin yìí ló lórí ogun àwọn Kùráìṣì gbà náà tìlú Mẹ́kà. Òun ló lídìí ogun tó dá gbogbo káàmpù Islam rú. Ó wá padà wá gba Islam láì jẹ́ pé nìkan lè kiri. Ànábì ń dúpẹ́ fọlọ́ ni. Ọjọ́ tó ti ń gba Islam lànábì ti gbé idà olórí ogun lé lọ́wọ́. Ètí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wò wípé ẹ báwọn kan ló ti bá ẹni tó bá gùdù fún ẹni kó jẹ́ kó ṣàfù ẹ, kò sí tó kẹ́ ẹ pẹ̀lẹ́ anybody. Àwọn èèyàn ṣe kéta Khalid bunu Walid, ànábì ò dá wọn lóhùn. Khalid wá ja ogun tí wọ́n bá sọ yìí pé the only unbeatable war general of Islam is Khalid bunu Walid.
Allah.
Ọjà more than 100 war, kò lùsì kankan, gbogbo ogun yẹn ló win.
Allah.
Ńgbà ànábì ń bẹ láyé, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣèbàjẹ́ Khalid fún ànábì. Wọ́n ló ti ní gbéraga jù torí pé ó ti ń win ní gbogbo ogun, ẹnìkan kò jọ lójúmọ́. Ànábì ò wo bẹ́ẹ̀. O ò lè ní sójà tó rán lógun kó má misbehave lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó overlook ẹni. O ò lè lẹ́ni tó fẹ́ kó serve ẹ kó má ní kankan tóun náà ó kù sí. Is a human being. Every human being have a weakening point. Èmi ní weak point ti tèmi, you also have your own weak point. Tó o bá lè manage weak point èèyàn, manage ẹ̀. Máa measure usefulness àwọn èèyàn, ìwúlò àwọn èèyàn ni kó o máa measure. Tó o bá lọ́ọ́ máa wo nǹkan mi yàtọ̀ fún wúlò, èèyàn ó fail láyè. Bó o ní lágbájá ṣe wúlò fún mi sí ńlọ gbọ́dọ̀ wò. Tó o bá mọ̀ pé o fẹ́ ṣàṣeyọrí nínú ayé. Mo mọ bàbá olówó kan tí mo fún nímọ̀ràn rí, ẹni tó trust jù nínú àwọn ọmọ ọ̀dọ́, nínú àwọn tó ń bá a ṣiṣẹ́. Orí arákùnrin yìí pé ó dẹ̀ tan ọmọ bàbá olówó yìí lọ bì kan, ìsìn lọ́ọ́ bá a lò pọ̀. Ládùúrú oore tó ti rí lára bàbá yìí, bàbá yẹn wá fọ̀rọ̀ lọ̀ mí. Mo ní, "Bàbá, èṣù òsè kókò, ẹrù orí ẹ̀ lè sùn ṣe. Tẹ́ ẹ bá lé ọmọkùnrin yìí lọ, business yìí wò." Ó ní kí ló wọ́n wàá ṣe pẹ̀lú tó ṣe? Kò sí mẹ́ni ṣe méjì so yìgì fún wọn ni kọ́ dọkọ ọmọ rẹ̀. Ọba títún dọkọ ọmọ rẹ̀, ọdẹ ẹrú nù, kọ́ máa sìn ọ́, kò síbi tí ó lọ mọ́. Ó ní tó bá lóun ọ̀fẹ́ ńkọ́? Àyò sí àpò òun ọ̀fẹ́, ìṣẹ́fẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ nù. Dọ́là lẹ́rú Ọlọ́run yẹn máa ń dúpẹ́ lọ́wọ́ mi. Máa wo bó lágbájá ẹni ẹ̀sẹ̀ tẹ́nibọ́dì rí ọ̀sẹ̀ ọ̀láyé, wo ibo ló wúlò fún mi sí. Tó bá já dànù, ṣé mo lẹ́ni tí mo lè fi replace ẹ̀? Khalid bin Walid, ńgbà Nábì jáde láyé tán,
Sallallahu alayhi wa sallam.
The war of apostasy ó ṣẹlẹ̀, harbu rida, ogun táwọn èèyàn ń dà kú ò pé ha, anabi ti kú, àṣẹ Islam mọ́, anabi ti kú, àṣẹ Islam mọ́. Òun nìkan ló fèsì ogun yẹn pẹ̀lú àwọn ọmọ ogun ẹ̀. Ó dá gbogbo wọn padà fúnjọba Abubakar. Ó wá dayé Umaru. Umaru náà rí i pé agbára rẹ̀ ti pọ̀ jù, ó fẹ́ẹ́ lè jẹ́ pé ọba méjì ní bẹ nílùú. Àwọn èèyàn wá lọ kó irọ́ fún Umaru. Kìnnà Khalid bin Walid ó ti ogun déńjọ́ kan, olórin kan, poet kan wá pàdé ẹ̀, ló bá bẹ̀rẹ̀ sí yan Khalid bin Walid ní yíyìn ńláńlá. Ìwọ̀nba owó tó kù lọ́wọ́ ẹ̀ ló bá kó fún olórin yẹn. Ó kó fún poet, kì í so olórin o, ó kó fún ẹni tí ń kí oríkì ìdílé ẹ̀, tí ń fi gbogbo akínyìn. Ní a bá gbé information lọ bá Umaru pé Khalid ó ti di gbogbo owó tó gbà lójú ogun, àwọn nǹkan tí wọ́n rí lójú ogun tó yẹ kó jẹ́ tìlú, gbogbo ẹ̀ olórin lókùn tí ń ná fún. Inú bá bí Umaru, ńlọ bá gbé enquiry dìde. Enquiry tí ó tún wá gbé dìde, onígbàngbà nìkan ti ṣe. Ìyẹn tó Khalid bunu Walid púpọ̀ jù. Wọ́n wá ṣe enquiry, wọ́n rí kókó kankan. Àmẹ́ni à ń sọ òṣòro mú àbálọ àbábọ̀. Khalid bunu Walid, wọ́n sàkẹ́, wọ́n ní kó kú ò lẹ́ni tó ti ja ogun 100 tí ò lùsì ọ̀kan kan rí.
Ìgbà tí wọ́n wàá gbàjọba lọ́wọ́ ẹ̀, ó wà lójú ogun tí ń lídìí ogun lọ́wọ́. Amru bunu al-As, òun ní igbákejì ẹ̀, ni wọ́n mú lẹ́tà dé wá bá lójú ogun pé president ní kò surrender agbára fún igbákejì ẹ̀. Ó kà báyìí, ó ní ṣe president ló kọ́? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ó ní tó Al-Qur'ani ati'u Allaha wa ati'u Rasul wa ulul amri minkum. Ẹ tẹ̀lé Ọlọ́run, ẹ tẹ̀lé àṣẹ òjíṣẹ́, ẹ tẹ̀lé àṣẹ àwọn aláṣẹ o. Bó ṣe gba lẹ́tà yẹn báyìí, ó wá fa Amru bunu al-As tó jẹ́ ọmọ ẹ̀yìn ẹ̀, ó wá fà síwájú, ó mú lẹ́tà yẹn, ó fi hàn òun náà kà. Ó ń kà tán báyìí, ó kàn gbọ́wọ́ òkè fún ni pé háì, látòní lọ, ó ti dọ̀gá mi. Ah, èmi lọ́ máa ṣe. Ó ní bó ṣe wu Ọlọ́run, mo dẹ̀ ń ṣàdéhùn pé máa tẹ̀lé ẹ gbogbo ogun tó o bá ń lọ. Wọ́n wá continue ogun, wọ́n win ní ogun yẹn, wọ́n jọ ja ogun ni tó fi lọ win ní Egypt. Ẹwà dúró, kódà Persia, Iran lẹ́nìí, Khalid ńlọ kọ́kọ́ win ní ẹ̀. Persia ò jagun rí kán win ní ẹ̀ rí. Khalid bin Walid ìyẹn Iran, wọ́n ti ń jẹ́ ológun kí Islam ó tó dé. World power àkọ́kọ́ láyé, lọ́ọ́ Google ẹ̀, wọ́n sọ fún ọ pé Persia ni, which is Iran, àwọn làkọ́kọ́ world power. Khalid bin Walid gbàjọba, ó wá ṣe gbogbo eléyìí gẹ́gẹ́ bí ènìyàn, ìrònú wọnú ayé ẹ̀, ó sàkú. Nígbà tó wá kú, wọ́n wá ní kán túlé ẹ̀, owó tí wọ́n ló jí kó, ẹjẹ́ àtúlé ẹ̀ wò, háàrí owó. Àwọn náà tó lọ sọ fún president pé ah, ó lè ní a bá tú yàrá Khalid bin Walid, wọ́n bá kọ́bọ̀ ẹ̀yọ̀ kan. Wọ́n wá rí i pé Khalid fi aṣọ méjì sílẹ̀ láyé, ó fi ẹṣin ẹyọ kan sílẹ̀ àti idà tí fi ń ja gbogbo ogun tí ń jà láyé.
Allah.
Àti ibẹ̀ ni Umaru ti bu ẹkún tó jẹ́ president. Odidi ọjọ́ 3 ló fi ń sun ẹkún pé ah, ọmọ Ádámọ̀ sì mislead òun, ọmọ Ádámọ̀ sì mislead òun. Gbogbo àwọn tí wọ́n fún nímọ̀ràn bú lọ́dájọ́ lé lórí. Kí ni tí mo sọ débẹ̀? Láwọn àti ọdún náà tí Amru ibn al-As tó ti gbàjọba, ogun Islam ò rí bí tàtẹ̀yìnwá mọ́. Wọ́n ti wo ta ni pillar tí ò ní jẹ́ kíjọba owó, wọ́n dẹ̀ lọ turn ẹ̀, wọ́n lọ sọ di ọ̀tá president. Àìmọye ogun ní Islam lose lẹ́yìn ìgbà náà. Lára àwọn ogun tí wọ́n padà win, ogun Egypt, ogun Syria àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lógun míì tí wọ́n win, tí wọ́n fi ń extend Islam, tí Islam fi ń spread. Ẹ wá dákun, kí ni mo wá sọ débẹ̀? Ẹ wo ohun tí ẹlẹ́nu màrímà sọ tó dálẹ̀ láàrin olólùfẹ́ méjì. Tó o bá fẹ́ràn ìyàwó rẹ, ìwọ àti ìyàwó ẹ lẹ nífẹ̀ẹ́ ara yín. Kí lọ́kàn ọ̀rẹ́ ẹ ti ń kó sáàrin yín, tí ń pé ọ̀rẹ́ mi ò fura, obìnrin yìí ọmọ pa ọ́? Bí ó bá pa ọ́ lọ́sàn-án gan, bó bá ti sùn, ó lè fẹ́ nǹkan sí ọmú lóòótọ́. Ẹni tí ó rí pé ó sùn bọ̀lọ̀kù tí ò fẹ́ nǹkan sí ọmú sóun ni ó wàá po, yóò po ìgò mẹ́bà. Ó yìí fóbìnrin tó bá fẹ́ pa ọkọ níbi ọkọ bá ti sùn náà. Má jẹ́ kó kógbó sí ẹ lórí. Dá olóore rẹ mọ̀, dá aláfẹ̀yìntì rẹ mọ̀ nínú ayé. Ẹni bá fẹ́ jẹ́ nǹkan.
Ojú ẹ̀ rí nǹkan, ẹni bá fẹ́ jẹ́ nǹkan. Ojú ẹ̀ rí nǹkan, àti gòkè ẹ̀dá láyé ó kún fún fèsì náà.
Ẹni bá fẹ́ jẹ́ nǹkan.
Ojú ẹ̀ rí nǹkan.
A beautiful woman is very useful on the dancing floor.
Allah.
But an intelligent woman will be useful for you forever.
Oh.
Obìnrin tó rẹwà, tẹ́ ẹ bá dóde ijó, gbogbo ayé ni ọmọ kí wọn máa yàn ọ́ pé ìyàwó gidi lárẹwà, àmọ́ sọ ní nǹkan lórí. Tóbìnrin bá dẹ̀ rẹwà tí ò ní ọpọlọ gidi, abẹ́ rẹ̀ ní ọ̀sán fàjù. Ìyàtọ̀ ń bẹ láàrin iyọ̀ àti ṣúgà. Tó bá kó méjèèjì sẹ́gbẹ̀ẹ́ ara wọn, wọ́n jọra wọn o, àmọ́ bí taste àti wúlò ni ló ti mọ yàtọ̀. Ọ̀rọ̀ arábìnrin tí mò ń sọ yìí, ìtàn kan ṣẹlẹ̀. Mo gbọ́ tàn yẹn lẹ́nu ọ̀rẹ́ wa tí ọmọ Ògbómọ̀ṣọ́ tí mo ń ṣe comedy, màá rántí orúkọ ẹ̀, tó wà l'abroad. Ìtàn yẹn, mo wò lórí fídíò rẹ̀, mo á rí i pé ah, ìtàn ńlá lélẹ̀. Ó ní donkey àti kìnìún ní àjọjọ́ rẹ̀, no, fox, ìkookò àti kìnìún ni wọ́n jọjọ́ rẹ̀. Ó wá sọ fún jọ́ kan, ó láwọn ọ̀rẹ́ ẹran pa, tó o bá wá ẹran tó wọ́n jẹ wá, wọ́n jẹ wọ́n náà.
Ó ní irú ẹran wo lẹ fẹ́? Ó lóun fẹ́ donkey. Ó ní ẹ má wúlò, ẹ má worry. Ọba lọ́ba kọrí sínú gbó, lọ́ba lọ́ba donkey. Ó ní donkey má sá fún òun, ọ̀pá o, òun mú ròyìn ayọ̀ wá fún ọ ni. Ọba lòun fẹ́ fi ẹnìkan jẹ ọba jẹ koríko jẹ koríko. Kìnìún lé ọba jẹranjẹran. Òun wá rí i pé wọ́n ló tọ́ sí kọ́ ọ jẹ ọba jẹ koríko jẹ koríko. Inú ẹ̀ bá dùn. Bó o láti ṣe onítẹ̀lé mi, wọ́n bá dọ́dọ̀ kìnìún. Bí kìnìún ṣe bẹ́nu ọba bẹ́ẹ̀ mọ́, ó fẹ́ pa, ó escape, etí ẹ̀ lọ ya. Ọba padà lọ bá fox. Ó ní orí pọ̀rẹ̀ burúkú ni ó sì tàn mí lọ fún kú. Ní mi ìtàn ọ fún kú. Ọba fẹ́ wo adé tó fẹ́ gbé sí ọ lórí, etí rẹ ò ní jẹ́ kádé ó dúró. So ọ fẹ́ gé etí òun ní máa farabalẹ̀. Ó ní mi ò mọ. Ó délẹ̀ kejì, lọ́ba tó mú lọ, kìnìún tó bò, ó tún escape, àmọ́ gé ìrù díẹ̀. Ọba tó lọ bá, ó ní à ọ̀rẹ́ wa, sọ̀rọ̀ pé mo ṣèkà fún ọ? Ní mi ò ṣèkà. Ó fẹ́ kó o jókòó lórí àga ọlá, ìrùdí rẹ ò ní jẹ́ o jókòó lójú, ó fi bínú gé. Àní yóò fi ọjọba jẹ koríko jẹ koríko. Ó ní ṣé lóòótọ́ ni? Kò yé òun. Ń bọ̀ délé kẹta, lọ́ba tẹ̀lé lọ, kìnìún bá pa.
Allah.
Kìnìún wá sọ fún pé lọ́ọ́ kó ẹ̀dọ̀ rẹ̀ wá àti fún ẹ̀ àti brain ẹ̀ wá fún mi kó wọn kọ́kọ́ fi jẹun. Ìgbà tó là á tán, brain ẹ̀ ní fox kọ́kọ́ jẹ. Ọwọ́ àjẹtán wá padà dọ́dọ̀ kìnìún. Kìnìún ní ẹ̀dọ̀ nìkan ló kó wá, ní brain dà? Ó ní ò ní brain. Ó ní bò ní ò ṣe ní brain? Onítọ́ba ní brain mọ̀tàn débí láàkọ́kọ́, ẹ̀gẹ́ létí, mọ̀tàn débí lẹ́ẹ̀kejì, ẹ̀gẹ́ nírù. Ẹ fi wá rí páyẹ́kẹ́ tí mo pé ó sì ń kankan lọ́pọlọ ẹ̀, kò ní brain. Ẹni bá fẹ́ agbanaki ló sọ ọ̀tàn yẹn. Ẹni bá fẹ́ jẹ́ nǹkan,
ojú ẹ̀ á rí nǹkan. Ẹni bá fẹ́ jẹ́ nǹkan,
ojú ẹ̀ á rí nǹkan.
Àti gòkè ẹ̀dá láyé ó kún fún fìtínà. Ẹni bá fẹ́ jẹ́ nǹkan,
ojú ẹ̀ á rí nǹkan.
Now, kí ló wá fa ìjà? Kí ló fa ariwo? Kí ló dé tó jẹ́ pé ariwo Akéwùgbà Góòlù ní láti bí ọdún 2 sẹ́yìn? Mo finú wénú ni mo jẹ́wọ́.
Allah.
Mo ti máa ń gbọ́ nínú ìtàn tipẹ́ tí Yorùbá máa ń sọ yìí pé aláìnírònú jinlẹ̀ ní gbèjà ìlú. Èmi wò ó pé mo bẹ̀rẹ̀ pẹ̀lú ogun àwọn tí wọ́n ń yẹ̀yẹ́ gbogbo àwọn àfáà, tí wọ́n ń yẹ̀yẹ́ àwọn àfáà. Lèmi náà gbórí jáde pé ìwọ níbo ẹ̀ ń bú àwọn àfáà wa, ẹ̀ ń bú kinní kan. Àwọn tí mo dẹ̀ lọ́ọ́ kojú ní àwọn tí wọ́n mọ íńtánẹ́ẹ̀tì lò bàjẹ́. When it's come to internet, mo bẹ́ rí fún wọn, mo bá kojú wọn. Ọ̀kan lọmọ náà wà pẹ̀lú mi, àbámbàrígà wà pẹ̀lú mi, àtàwọn míì àtàwọn míì. Kódà tẹ dórí ìyá kẹsẹ̀tì, ẹ̀ ń bú àwọn àfáà wa, ẹ̀ ń ṣe kinní kan. A bẹ̀rẹ̀ sí náwó, a bẹ̀rẹ̀ sí nára, lọ́ba dogun kóòtù, kóòtù lẹ́nìí, kóòtù lọ́la. Láàrin bí mo ti ń lọ kóòtù pa fẹ́ dá àlàáfíà padà sílẹ̀ Yorùbá, ká má ma yẹ̀yẹ́ Islam mọ́. Èmi ni mo mọ tí mo lose. Àlàáfíà yẹn wá padà, àwọn ẹni yẹn káwọ́rọ́, wọn ṣe mọ́. Àmọ́ mélòó àwọn àfáà tá a gbèjà yẹn ló rántí àwa tá a forí kó kinní yẹn mọ́? Ń bẹnu olólùfẹ́ mi tó ga jù tá a dọ̀tá nítorí pé rárá, àwọn eléyìí bí wọn bá dé kóòtù, àní fi wọn lẹ̀. Adọ̀tádò ní àárọ̀ yìí. Òǹkàlùkù ń bẹnu wa tó tíyàwó ẹ̀ tó lù síyàwó ẹlòmíì lórí pé bó làlàáfíà ó ṣe jọba nílẹ̀ Yorùbá. Ibẹ̀ yẹn ni ọ̀tá tí mo ní ti ń wà multiplier, ló ti ń wà multiply. Ọ̀tá tí mo manage bọ̀ tẹ́lẹ̀ lọ̀tá sóhun nìkan ni, torí mi ò kí ń dúró. Ọ̀tá envy láàrin ọ̀rẹ́, ọ̀tá sóhun nìkan ni. Ah, òun náà ló ṣe kínní, òun náà ló tún ṣe kínní, sóhun nìkan ni. Ọ̀tá yẹn sì burú nú ọ̀tá ìyẹn ni mo manage bọ̀. Kódà láàrin àwọn tá a jọ ṣèwé dàgbà, sóhun nìkan ni. Ẹlòmíì expect pé ńgbà mo wà ní board alálàájì, gbogbo family òun mo gbọ́dọ̀ fún ní Maka. Ọdọ̀ta àtàwọn míì. Bọ́ ọ bá kí ẹlòmíì tán, anígbò kí mi tán tó ẹ̀rí ńgbọ́ Ọlọ́run ti gbéga. Títorí pé láti 2004 ni mo ti move láti po òṣèlú kan tó ní ṣe pẹ̀lú Islam sí kan. 2007 mo di member Pilgrim Welfare Board, kí n tó wá gbàbẹ̀ di chairman Pilgrim Welfare Board tó control gbogbo Ọ̀yọ́ State.
Kí n tó tún ní appointment míì tọ́jú ọmọ ti Western Nigerian àtàwọn appointment míì. Àwọn ọ̀tá yẹn ń build up. Àwọn olóṣèlú kan wà tó jẹ́ pé wọ́n á rí mi, wọ́n á rẹ́rìn, ọ̀tá náà dẹ̀ mú mi. Mo mọ iye appointment tí mo ti lose. Ọ̀kan wà tí mo ti súnmọ́ gbágbágbá báyìí níbi ọdún 7 sẹ́yìn láyé Aláàfin Adéyẹmí, tí mo lọ meet President Buhari pẹ̀lú lẹ́tà bàbá Aláàfin. Àwọn kan ní ẹ lọ gé kinní pé no. Ọ̀kan wà tó jẹ́ pé of recent níbi DSS náà ti já mi pé ah, eléyìí náà tó wá control Nàìjíríà. Àwọn ọ̀tá yẹn ń bẹ bẹ́ẹ̀. Àwọn kan ń bẹ tá a sì jọ ń bọ̀ láti ilẹ̀ ìlú Ìbàdàn náà, tinú ń bí àwọn náà pé ọ̀nà bo ní ń gbégbà, wáì tó jóun nìkan, wáì tó jóun nìkan lọ́fà. Tẹ́lómi ọba sọ̀rọ̀ yóò ní olóṣèlú ni. Mi ò dẹ̀ dípò míì mú rí láyé lẹ́yìn tó jọmọ́ Islam. Èyí tí mo ṣẹ̀ṣẹ̀ ń dì mú ń sìn lè tó ní ṣe with agriculture tí Islam ò dẹ̀ tako. Mo wà lórí ìyẹn, mo ń bá a lọ bẹ́ẹ̀. Gbogbo àwọn èèyàn yìí náà làjọ ń súnmọ́ra wa. Ẹlòmíì gan sọ fún mi pé dákun bẹ́mi náà bẹ lọ́hùn, bọ́ bá kó ń pò yìí kọ́ lọ́hùn ó gbé mi náà bẹ́ẹ̀. Mo gbìyànjú fẹ́ lòmíì náà, Ọlọ́run ò gbà. Ọ̀tá yẹn multiply sí lójoojúmọ́ kó tó wá di December last year. Àwọn olóṣèlú kan ní à ń rí ipò méjì ni mo dì mú tí mo ń lé nígbà yẹn. Mo ń lé chairman National Hajj Commission, mo mọ àwọn alágbára tán bá mi dìde sí. Mo tún wá ń lé ipò ìmáàmù ìlú mi. Èmi ò wá yọjú pé mo fẹ́ ṣe ipò yẹn ní bíbí, èmi ló tọ́ sí jù. Ní tẹ̀kọ́, wọ́n mọ̀ pé Ọlọ́run ṣàánú mi. Ní tẹ̀sípọ́ṣọ̀, wọ́n mọ̀ pé Ọlọ́run ṣàánú mi. Mi wá fẹ́ kẹ́nìkan kan mọ̀ pé mo tiẹ̀ ń dupò yìí. Ẹnu ẹni arábìnrin yìí ló kọ́kọ́ gbé jáde nígbà tí jáde ní tí mo gbé pamọ́ tì síta, torí mi ń bẹ̀rù pé àwọn olóṣèlú tí wọ́n ti sọ̀rọ̀ Islam di bí ìgbìyànjú fẹ́ dupò gómìnà yìí, mi mọ bí tí wọ́n bá yọ sí mi. Káráyé ọmọ gbọ̀tán kó má dàbá mi, kò jẹ́ kí n sọ fáráyé. Wọ́n ti politicize tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ bí wọ́n bá fẹ́ yan ìmáàmù ìlú, wọ́n máa yan tẹ́nìkan yìí máa pọ́n yan kankan ni. Ẹ̀kẹta tí bàbá mi ó fi orúkọ mi síbẹ̀ pé kí n dupò lélẹ́yìí, ẹ̀kẹta yìí, ẹlẹ́ẹ̀kẹrin yìí gan, mi ò show interest. Ẹrú Ọlọ́run kan bí mi, mo ní mi ò ní interest pé ntọ́lọ́ ń ṣe fún mi náà ayé ó pọ̀ kọjá yẹn. Ibi mọ̀ ń lọ́pọ̀ láyé, mi ìfẹ́ tí ó dá mi jókòó sójú kan bẹ̀tí ń gba àwọn family mi tán lọ bá bàbá Mudiru Markaz àfidọ́ olówó àrọ̀ bàbá pa láṣẹ fún mi. Gbogbo wọn lọ bá wọn tí wọn mọ̀ pé mi lè kọ̀rọ̀ sí èèyàn mẹ́rin ní ẹ lọ bá. Mo wá ní wẹ́ tó bá jẹ́ pé n tẹ́ ẹ fẹ́ nu, kò sí nǹkan tó burú mbẹ̀. Ìjọ mo ti sọ wípé ọ̀kẹ́ ẹ submit orúkọ mi, ntọ́lọ̀ ń bá dálẹ́jọ́ máa fara mọ́. Bet ẹ mọ̀ wípé mo sì ń lé àwọn ipò kan ní federal, ní national tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Islam. Mo sì ń lé ipò kan tó ní í ṣe pẹ̀lú West Africa, òun náà ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Islam. Gbogbo àràkáàtì yẹn ń bí ẹlòmíín nú sóhun nìkan ni ẹ ó wápò eléyìí, ó wápò eléyìí. Bẹ́ẹ̀ mi máa ń wo experience tọ́lọ̀ fún mi pé kò gbọ́dọ̀ waste, mo gbọ́dọ̀ fi serve. Wọ́n wá sọ kínní yẹn di òṣèlú tó burúkú jáì. Bí ìgbèyàn fẹ́ dupò gómìnà ní aṣọ kínní ń dà, wàhálà yìí pọ̀, kò wá sẹ́ni méjì tí ń ṣèbàjẹ́ rẹ̀ tó jà kí ó gba góòlù lọ. Ọ̀rọ̀ mi wá dà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá Tinubu tó jẹ́ pé ńgbà tó fẹ́ ṣe president, ẹ wo adúrú èbú, ẹ wo adúrú èpè, ẹ wo adúrú orin burúkú. Bàbá wey know well ìdè sange mi, èmi ló kan, èmi ló kan, èmi ó. Wọ́n sì kọ orin yẹn, ó dẹ̀dùn. Bẹ́ẹ̀ tí bàbá Tinubu ó wẹ̀yìn, he keep on moving. Tọ́lọ̀ fi ní kó débẹ̀. Ẹ mọ iye pásítọ̀ tó ní Tinubu ò lè débẹ̀ ni? Ẹ mọ iye aláwo tó ní Tinubu ò lè débẹ̀ ni? Ẹ mọ iye gbogbo àwọn tí wọ́n block way rẹ̀? Wàláhì, bọ́rọ̀ mi ṣe rí lórí ọ̀rọ̀ ìmáàmù Ọ̀yọ́ tí mo fojú di pé á eléyìí kéré nínú nǹkan. Bẹ́ẹ̀ mi bá dẹ̀ ní nǹkan kéré tí mo bá ti rí pé àwọn èèyàn ń dùn jù, mo máa ń gbé sórí pé ntọ́lọ́ ń fẹ́ fún mi kankan kankan ni. Èyí tí mi ò táwọn Yorùbá struggle pẹ̀lú mi, mi ò kí ń gbà bẹ́ẹ̀. Torí láti kékeré mi, fìlà tí mo táwọn èèyàn bá rí pé mò ń wọ aṣọ kan, àwọn ọ̀rẹ́ mi ó máa copy ẹ̀. Tán bá rí pé bákan ni mo ṣe ń dé fìlà, àwọn tí ó máa copy ẹ̀ wà. Láti kékeré mi ni mo ti mọ̀ yẹn bẹ́ẹ̀ pé tí yóò bá wúlò fún mi, Àwọn yóò ṣe kéta rẹ̀ tí ó pọ̀. Ìyẹn ló wá jẹ́ kémi náà wá kọ bí ara dà pé àá, kò sí ní tó burú bẹ́ẹ̀, is my right. Bàbá bàbá mi làkọ́kọ́ ìmáàmù lọ́yọ̀ọ́, òun ló tẹ̀ lálàáfin Àtìbà dọ́yọ̀ náà. We have the history. Kí ló wá burú bẹ́ẹ̀? Tó bá sì jẹ́ pé kọ́mọ́ bá dí wáàsí mi lọ́wọ́ ni, àbá ìmáàmù Ọ̀fà ń ṣe wáàsí kiri náà, kò dí wọn lọ́wọ́. Kí ló burú bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ àwọn olóṣèlú yìí gbàgbọ́ wípé máa block chance àwọn, torí àmọ̀ pé mi ní dáwọ́ bọ̀ òdodo. Ẹlẹ́ẹ̀kẹta tó jẹ́ kí n wá ní ọ̀tá tó pọ̀ jù lọ́rọ̀ peaceful coexistence, ọ̀rọ̀ ẹ má bu Kírísítẹ́nì, ẹ má bu àwọn traditionalists, ẹ jẹ́ àjọ ṣe, ẹ jẹ́ àjọ gbé lálàáfíà. Ibo Kùránì tí ní o ṣe pè lẹ́sìn wọn. Ìyẹn fún mi ní ọ̀tá tó pọ̀ jù láyé, ní àwọn ọ̀tá tí mi ò respect. Tí n bá ń ṣe wáàsí báyìí, wọ́n comment síbẹ̀ ní agbá munafiki, kèfèrí àkọ́kọ́, akéwùgbòrìṣà, akéwùgbà pásítọ̀. Wọn gbogbo péèjì mi ní ẹja gbà tán. Wọ́n já péèjì mi gbà tán, wọ́n tún lọ wọ gbogbo WhatsApp mi tí ìmọ̀ bí wọ́n ṣe tún já WhatsApp gbà. Kí ló le tó báyìí? Mi ò dẹ̀ kúrò lórí ọ̀rọ̀ yẹn dè ní àárọ̀ yìí. Àjọ gbé lálàáfíà ní ẹ̀sìn láàní dàpọ̀. Ẹ wo gbogbo àwọn ọ̀tá tí mo kà sílẹ̀ yìí, àwọn ni wá kóra wọn jọ, àwọn ni wá ń fà mí lẹ́sẹ̀ pé o ò ní lọ sẹ́ẹ̀. Ló wá jẹ́ kémi náà ka kíní yẹn kún until ìgbà tó wá di January this year, no, bí last year, arábìnrin yìí tí mo nífẹ̀ẹ́ bí ojú, tó jẹ́ pé ẹ̀ẹ̀mejì ni mo jí délé ẹ̀ lóru níjọ́ tí wọ́n fẹ́ pa, níjọ́ tí wọ́n dètè àti máa gbé òwò ẹ̀ jáde, máa pe lóru níjọ́ mi, máa ní sóò ti sùn? Yóò lẹ́gbọ̀n mi ti sùn, mi ì rórun sùn. Ha, máa tún ṣe wáàsí, máa tún ṣe wáàsí, máa tún ṣe wáàsí. Yóò lórun tiẹ̀ tí ń kùn mí, máa lọ sùn, lọ sùn, dákun, Ọlọ́run ní pa ọ́ báyìí. Mo dọ̀tá gbogbo family ẹ̀. All of a sudden ni mo rí i pé ọlọ́ǹchì èébú yẹn lÓgbómọ̀ṣọ́. Ó kúrò níbẹ̀ níjọ́ tó lÓgbómọ̀ṣọ́, ọkọ̀ lájọ́ ọ̀dọ̀ mi ló wà. Kí ló wá kan èébú mi? Ó kúrò níbẹ̀, ó lọ sí Lòbú, ó parọ́ mọ́ mi. Ó ní mo sọ wípé ntójú rẹ ó rí. Wàláhì, mo fi Ọlọ́run tó dá ẹ̀mí mi búra, mi sọ tó jọ ọ́.
Allah.
Allah.
Tí n bá dẹ̀ sọ ìbáàdà mi, mo fi búra níwájú Ọlọ́run. Ọ̀tọ̀ ni tí mo wí. Mo rí pé ó ti tó sáré change ẹ̀. Ìgbà yẹn ni mo ti ń fura pé nǹkan kan ń bẹ lábẹ́ ọ̀rọ̀ yìí. Tẹ́ ẹ bá bi arábìnrin yìí dọ̀la, kò lè sọ pé ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ ní. The only ẹ̀ṣẹ̀ tó lè sọ ni pé ó ní mọ́kì mọ́. Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ gangan gangan? Kí lẹ̀ṣẹ̀ mi gan tó fi wá di èébú ojoojúmọ́? Èébú àwọn tí wọn ò mọ nǹkan tó ti ṣẹlẹ̀ kọjá. Mò ń drive lọ níjọ́ kan ni wọ́n pè mí pé ọ̀kan nínú ẹbí mi tó gbọ́ èébú yẹn, ó land hospital, pé ha, kí ló dé tí wọ́n fẹ́ bá yé àáfàá jẹ́ báyìí? Ó sì land hospital. Ọlọ́run ni ò pa.
Allah.
Allah.
Èmi náà ń drive lọ́jọ́ kan ni mo lọ ṣe tí ò yẹ kí n ṣe. Mi ì fẹ́ káwọn èèyàn ó mọ̀ pé mò ń gbọ́ èébú yẹn. Mo wá, èmi nìkan mo wá wà nù mọ́tò, mo wá ń play èébú yẹn. Èébú tó máa ń dùn yàn jù ní èébú olólùfẹ́ èèyàn téèyàn súnmọ́ra. Èèyàn lè má ka gbogbo èébú yòókù kún pé rubbish ni. Níbi tí mo ti ń gbọ́ kínní yẹn, tó gbé èébú kan, tó gbé èébú yẹn dé level pé obìnrin 10 ńlọ bá sùn, gbogbo wọn ni mo sì lọ fún mọ́tò kọlu mọ́tò tó wà wájú mi.
Allah.
Mọ́tò tó wà wájú mi fọn, àfìgbà mo tún mọ́tò rẹ̀ ṣe, over 200,000. Mọ́tò tèmi gangan àti bọ́mbà àti gbogbo ẹ̀, mo lọ ra ńlá dípọ̀, mo ná over ₦1 million. Àti John ní ti gbọ́ ìbú yẹn mọ́. Ẹ máa wo ohun tó ti ṣẹlẹ̀ kọjá látara ọmọbìnrin yẹn. Kọ́ ló ń sọ̀rọ̀ o, wọn kò sí nínú ni o, kì í ṣèyàn bẹ́ẹ̀ o, wọn kò sí nínú ni. Ó wá jẹ́ pé gbogbo irọ́ tí àwọn olóṣèlú yìí ń pamọ́ mi láti fi block mi, the same irọ́ lòun náà ń gbé jáde. Ó wá jẹ́ kó easy láti lọ́pọ̀ mọ́ra wọn pé àwọn olóṣèlú yìí ni a gbéṣẹ́ fún.
Allah.
Pàápàá jùlọ pẹ̀lú àwọn evidence kan tá a padà rí pé kí ló le tó báyìí. Yìí bá jẹ́ mọ́mọ́ Ọ̀yọ́, Ọlọ́run ṣàánú mi. I remain a notable Islamic preacher. Òun kọ́ ni ó jẹ́ Kọ́ ni kì í ṣe ipò yẹn ni ó sọ mí di nǹkan. Ọlọ́run ti ní máa jẹ́ nǹkan bẹ̀tí inú mi ó dùn kí n serve pẹ̀lú ọba pàjọ tó lu wa ṣe, àjọ gbèlú wa gòkè. Inú mi ó dùn kan tó wà ní àkọsílẹ̀ mi pé mo contribute sí gíga ìlú mi. Tí n bá bẹ ń bẹ, àáfàá wo ni ó wà nílẹ̀ Yorùbá tí ó bú ìlú mi? Tí n bá ń bẹ ń bẹ, ìmáàmù wo ni ó láyà tí ó sọ pé ìlú mi tàbọ̀ bá ìlú mi ló ń fẹ́ fi ta yín? Ibo ló ti ń bọ̀ nílẹ̀ Yorùbá yìí, ní Nàìjíríà yìí? Gbogbo yẹn ni mò ń rò kó tó wá di pé ọ̀rọ̀ DSS. Kì í ṣe DSS pé wọ́n wí lórí fóònù o, màá post ẹ̀ lọ́la. Wọ́n kọ́ ni is a petition. Mo Lawal ló kọ petition yẹn ni lọ́ọ̀yà tó kọ́. Wọ́n send ẹ̀ sí DSS office l'Abuja, headquarter l'Abuja, headquarter. Mo mọ ẹrú Ọlọ́run kan ní Nàìjíríà tí mo pè tó gbégbèsè tí wọ́n fi ní kí n má wọ Àbújá pé ẹ gbàgbé ọ̀rọ̀ kékeré ni. Wọ́n á send ẹ̀ sọ́yọ́ State, ẹ lọ kọ statement ní ọ̀dọ̀ àwọn DSS Ọ̀yọ́ State. Kí ni mo ṣe tí mo fi di terrorist? Gbogbo tí mò ń wí yìí ní gbọ́n mi lówó. Mo bá pa owó lẹ̀ báyìí, ibẹ̀ ni ó bá lọ. Mo pa owó lẹ̀ báyìí, ibẹ̀ ni ó bá lọ. Mo wá lọ síbẹ̀, mo lọ kọ statement. Ńgbà mo tún dọ́dọ̀ àwọn DSS, wọ́n tún yọ mí jáde fún mi. Ọ̀tọ̀ lélẹ́yìí tẹ́ fi invite mi, ọ̀tọ̀ tún lélẹ́yìí tó fi wá di time tí ẹni tó ń jẹ́ orúkọ mi fi lọ gba visa tán dẹ̀ deny rẹ̀ pé wọ́n ní terrorist lórúkọ yìí. Ẹ mọ̀ pé kì í ṣe pé wọ́n send ẹ̀ sí DSS nìkan, wọ́n post ẹ̀ sí gbogbo social media. Tẹ́ pé nígbà yẹn, bẹ́ẹ̀ dórí WhatsApp mo rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ dórí TikTok, bẹ́ẹ̀ dórí everywhere, gbogbo Facebook yẹn gbowó lé lórí. Ìyẹn ló jẹ́ kán rí kinní yẹn ní embassy. Ìgbà èmi ti wá gbọ́ pé wọ́n question ọ̀kan nú ẹni tó ń jẹ́ orúkọ mi, ah, mo ní mi ní lọ àjọ̀dún yìí mọ́, kọ́rọ̀ mi ọmọ lọ dàbí ti gùn mí. UK tí mo fẹ́ lọ, mo fagilé, màá wà ní Nàìjíríà tọ́lọ́hún fi ní kí n rí òpin fìtínà yìí. Mi mọ táwọn èèyàn bá bí mi pé kí n lè ṣe fún arábìnrin, màá ní mi mọ, wàláì mi mọ. Ẹnìkan bí mi jọkùn mi dẹ̀ ń bọ́ lójú mi pé kò yé mi, mi mọ tí mo ṣe fún un. Gbogbo business mi ló ti ń wó tán lọ, gbogbo ọjà mi ló ti ń wó tán lọ. Àwọn èèyàn wọ́n ń sá fún mi, àwọn èèyàn ń sá fún mi, mọ́tò l'accident, business ń wó, gbogbo ẹ̀ ń dàlúra wọn lọ́tún lọ́sì. Mo ń pè àwọn èèyàn, àwọn èèyàn ń pé ẹ lọ bẹ́ẹ̀. Mo ní à tí mo bá lọ bẹ́ẹ̀, mo ti dẹrú ẹ̀ nìyẹn, mi ò lè bẹ̀bẹ̀ náà, mo ti dẹrú nìyẹn. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fáwọn tọ́lọ́run kó tì mí. Ó bẹ̀rẹ̀ látòrí arákùnrin yẹn tí n fẹ́ dárúkọ ẹ̀, tó jẹ́ mọ́gàjí ilẹ̀ Ìbàdàn, àti àwọn míì àtàwọn míì tí wọ́n mú mi dúró lásìkò àdánwò yẹn. Ọmọ mi kan tó wà nílé ẹ̀kọ́ gíga kan, ọ̀kan ní yunifásitì, ó pè mí níjọ́ kan, ó dẹ̀ bú ẹkún. Mo ní kí ló dé? Ó ní daddy, ní tí wọ́n ń sọ ń pa yín lórí íńtánẹ́ẹ̀tì ni, ó yẹ kó wọ́n ṣe exam láàárọ̀ yìí, òun ò lè kọ́ anything l'exam hall. Ah, torí tèmi ló fi kọ́ anything l'exam hall. Ah, ó ní tí wọ́n ń sọ lórí íńtánẹ́ẹ̀tì yìí burú gan-an, ó burú gan-an, inú òun bàjẹ́ gan-an. Mo bùn ọmọ yẹn sùúrù pé dákun, Ọlọ́run ó jẹ́ aborí fìtínà yìí. Obìnrin yìí gangan kọ́ ni problem, kì í ṣèyàn bẹ́ẹ̀ o, àwọn olóṣèlú kan náà wà lábẹ́ ọ̀rọ̀ yìí. Orí ìyẹn ni mo wà tí wọ́n fi tún gbé egungun jáde tó ń tẹ́ ń sọ pé Akéwù Taofiki, ọmọ akéwù gba góòlù, òun ni kò ṣe ìmọ̀. Kí ló lè tó báyìí? Kí ni problem yín báyìí? Èmi gan bẹ̀rẹ̀ sí ní rù torí pé mo mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹran ọrùn mi ọ̀gá díẹ̀, ó di pé fìlà ń lọ sàlẹ̀. Mo ní ah, ó wá dojú ẹ̀ báyìí, torí èmi gangan ò mọ gbọ́ ìbú yẹn mọ́. Ara London ń pè mí, ara Amẹ́ríkà ń pè mí, Russia, everywhere tíran Yorùbá wà. Kí ni mo ṣe? Mi náà sọ pé mi ì mọ tí mo ṣe, kò yé mi. Ẹ wá lọ bẹ̀, tí n bá lọ bẹ̀, mo ti dẹrú ẹ̀ nìyẹn. Ó better kọ́mọkùnrin kú with courage ju kọ́mọkùnrin kú pẹ̀lú jò lọ. Ọ̀rọ̀ yóò lójútu ńjọ́ kan. Ńgbà mo wá rí i pé ọ̀rọ̀ yìí, tí n bá sọ́ra, ọ̀kan nínú family mi lè kú, ló jẹ́ ń lọ sí kóòtù. Mo wá wà well calculated. Tí n bá gbé case dúró nìbàdàn nìkan, àwọn olóṣèlú yìí ó tọwọ́ bọ case yẹn, wọn ní jẹ́ kí n rọ́nà lọ. Ńgbà mo dẹ̀ lọ́fíìsì nílọrin, Mo nílé tí mò ń gbé ńlọrin. Ọ̀kan nínú àwọn ìyàwó mi, Haúsá ni, ọmọ Ìlọrin ni. Mo tún lànà níbẹ̀, mo nílé ńbẹ̀, mo lọ́fíìsì ńbẹ̀ ní gan-an. If that should be the case, ẹgbẹ́ case dúró ń bì. Wọn ní olóṣèlú yẹn ò ní lè tọwọ́ bọ̀ níbí. Àwa náà mọ̀ọ́yàn níbí, a sì mọ̀ pé ìlú Ìlọrin wọ́n bá mi fìbẹ̀rù Ọlọ́run ṣe. Abábẹ́rẹ́ case, ẹ̀mẹ́rin ni mò ń pò yí kóòtù, máa lọ, máa padà, máa lọ, máa padà. Òmíì torí mi ò kí ń sábà sun ọ́fíìsì mi, mo fa àwọn èèyàn síbẹ̀ ni. Ó fi wá di ẹlẹ́ẹ̀kẹrin. Gbogbo ìgbà yẹn náà, èébú yẹn ò stop, ìbálórúkọjẹ́ yẹn ò stop. Ẹ mọ̀, tó bá dé level kan, ìyàwó ilé ó bìyàn pé, "Ah, ẹ sì lẹ́ẹ̀ ní nǹkan pọ̀, ẹ sì lẹ́ẹ̀rí òhò ara yín. Ṣé bóun ló ń sọ yẹ ẹ̀gbọ́n tó ń wí ni?" Kò rí bẹ́ẹ̀. Ó fi dórí ọ̀rọ̀ àké ìyẹn náà bà mí lẹ́rù pé, ha, Ọlọ́run, tó bá jẹ́ pé mo fi àáké sí gbẹ́rẹ́ rí, ó kù mí ọkọjọ́ tí ń pàdé rẹ o.
Allah.
Allah.
Kí ló fa gbogbo fabrication yìí? Business mi ń dàrú, inú ilé mi gan dàrú, àwọn ìyàwó gan fẹ́ trust mi mọ́, torí wọ́n believe pé ẹni tó súnmọ́ mi dáadáa lẹni tó ń sọ̀rọ̀ yìí. Fìtínà yẹn wá dé la fi wá dèrò Ìlọrin. Àwọn tí wọ́n ń béèrè pé why tán lọ sí Ìlọrin, justice ń bẹ ńlọrin ju àwọn kóòtù ilẹ̀ Yorùbá lọ. Reason ni pé penal code ń bẹ nílọrin. Ọlọ́pàá lẹ́gbẹ̀ẹ́ case lé lọ, criminal charges. Ọlọ́pàá ilẹ̀ Yorùbá, wọ́n fún yín ní bàbá ńlá headache. Mo mọ tójú mi rí láàrin àwọn Èkó sí Òṣogbo, mo mọ tí ojú mi rí lórí àwọn case ẹ mọ́ bu àwọn àfáà mọ́. Àmọ́ tó bá jẹ́ Ìlọrin ni, ẹ kóòtù ni ó sọ mọ́nu tọ̀hún direct, ẹ nídìí ọlọ́pàá tẹ́ ẹ bá ti jẹ́ pé ẹni lé ń bẹ̀. Ẹ rí wípé Ìlọrin, Òkè Kúrá ti popular ju gbogbo prison tó wà nílẹ̀ Yorùbá lọ, torí pé àwọn èèyàn rí justice ni. Wọ́n ń tètè, wọ́n ń rọ́wọ́ tì bọ̀. Àwọn náà perfect o, bẹ̀tì ìlú Ìlọrin, ìlú àlùbáríkà ni. Tó o bá fẹ́ wọ kóòtù ilẹ̀ Yorùbá, o gbọ́dọ̀ sí fìlà. Tó o bá fẹ́ wọ kóòtù ilẹ̀ Yorùbá, o ò lè sí fìlà. Tó o bá dé kóòtù ti Ìlọrin, gbogbo gìràgìrà kóòtù ilẹ̀ Yorùbá kò sí ń bẹ̀. You feel relax tó o bá wà níbẹ̀. Ó fi wá di ọjọ́ tá a jọ wá pàdé fúngbà àkọ́kọ́. Ah, adájọ́ tí ó tẹ́jọ́ yẹn ń bẹ lọ́wọ́ ẹ̀, Ọlọ́run ò má bàṣẹ rẹ̀ jẹ́ láyé àtọ́jọ́
Àmín.
Èmi gan ò mọ̀ pa àfa àlàdájọ́ yẹn. Ó ń káyà Kùránì bí gbà téèyàn mu omi lẹ́nu ni, pé kò sí ń tẹ́yìn méjèèjì kà nínú kéwú tèmi náà mọ̀.
Allah.
Adájọ́ yẹn wá ní ntí mo fẹ́ tẹ́lẹ̀ ni pé èní mo ti decide pé máa pe ẹ̀yin méjèèjì pé ẹ má jẹ́ àdójútì Islam, máa bá yín parí ẹ̀ kí n tó wá gbúrò èébú tèmi náà lórí íńtánẹ́ẹ̀tì. Kì í sọmọ tó níran, kì í sọmọ. Ó dẹ̀ sọ, ó ní wàláhí, mo fà á lọ́lọ́run lọ́wọ́, mi ní gbẹ̀san, àmọ́ nítorí pé orí kóòtù fín, màá gbé ìgbésẹ̀. Ìgbésẹ̀ tí wàá gbé náà, ọjọ́ kan péré ni, òkò ní péjọ 2 lọ. Tó bá dàárọ̀ làwa bá mi, màá yanjú tó bá yẹ yan. Ó dẹ̀ káyà Qur'an tó fi ṣe tààkì ikú ẹ̀ pé òun ò ní sàbùsí fẹ́nìkan. Ó dẹ̀ sọ, ó ní kò bí mi nú bẹ́yẹn bá ní mi ò níran, èmi gangan mọ̀ pé ara pride ràn mí ni mí, mi ní gbẹ̀san o, bẹ̀tẹ̀ mo fà yín lọ́nà lọ́wọ́. Ẹnìkan bá ní agbára làwọn lò táwọn fi bail ẹnìkan jọ́ kejì, irọ́ ni o.
Allah.
Adájọ́ yẹn ti sọ ká tó kúrò ń bẹ̀ ń jọ yẹn. Ntí ò wá yí àwọn èèyàn ni pé case tèmi wá gbé lọ Ìlọrin tí mo pòyìpòyì, case yẹn ò tí ì bẹ̀rẹ̀ dìsìn, wọn àti bẹ̀rẹ̀ case mi gangan. Diversion nìyẹn. Ọ̀rẹ́ mi Mágàjí tó jẹ́ olóṣèlú ló ti sọ fún mi gbà àwọn olóṣèlú yẹn tọ́rọ̀ yẹn ti ń le. Ó ní wọ́n á lo DD fún yín. Mo ní o tún gbèdé o, èwo ló ń jẹ́ DD? Ah, ó ní a bá fẹ́ dìbò gómìnà yìí tá a máa lónìí. Ah, DD, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ó ní wọ́n máa discredit yín, wọ́n dẹ̀ máa divert attention yín, so ẹ keep ọkàn yín sọ́nà kan bẹ́ẹ̀. Kódà bẹ́ẹ̀ fẹ́ fi gbogbo ọwọ́ mú kíní ìtẹ́lẹ̀ lọ fi gbogbo ara mu. Wọ́n rí oore kan pé ẹ̀sìn ìlú lóore kan ni wọ́n fẹ́ block ẹ̀.
Wọ́n máa discredit yín, wọ́n máa bà yín lórúkọ jẹ́, kórúkọ yín ó lè bàjẹ́, kẹ́ni tàṣẹ ń bẹ lọ́wọ́ ẹ̀ kó lè sọ pé no, ẹ̀mí lè kúrò. Wọ́n sì máa divert attention yín, wọn ò ní jẹ́ kẹ́ ẹ concentrate. Ọjọ́ tí mo wá fẹ́ gbàgbọ́ pò dodo ni, mo wà lọ́dọ̀ ẹrú Ọlọ́run kan, ló pe ọ̀kan nínú àwọn tí wọ́n lé kokoko lórí ọ̀rọ̀ yìí. Mo fi Ọlọ́run búra, mo dẹ̀ sun ẹkún fún bí wákàtí 2, lẹ́ni tí mo kú lọ́dọ̀ rẹ̀ níbi ìjẹta, tí mo pè lórí fóònù tọ́lẹ̀ pọ́n mi lé. Ẹnìyẹn ò mọ̀ pé irú ọ̀rọ̀ tí ó sọ nìyẹn, ó ti gbé sí speaker. Nígbà tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́nìyẹn fẹ́ gbé kú, mo ní no, ẹ má gbé kú, ẹ bá gbé kú, má dún jà yín. Mo fetí ara mi gbọ́ pé ẹ mọ́ ni òun lọ lórí gbogbo kóòtù Ọ̀yọ́ State. Kò sí cultism tí ń bẹ lọ́yọ́ State ọmọ nípa ẹ̀. Ah, èmi gbogbo àwọn ìyàwó ní ọba sùn tán. Àhá, ẹ máa fi méjèèjì tí mo wí, ẹ fi máa wé ọ̀rọ̀ tẹ́nìyẹn sọ. Gbogbo ìyàwó ní ọba sùn tán, òun náà lóbìnrin 10 ní sunkún wá sọ́dọ̀ òun pé ọba wọn sùn. Àwọn obìnrin tẹ́ ń bẹ lórí platform matchmaking mi lọ́wọ́lọ́wọ́ báyìí, they are 1,850. Mélòó mo fẹ́ yá kì mọ́lẹ̀ mbẹ́ tó fi di pé gbogbo wọn ní bá sùn? 1,850 women tó kálukú dẹ̀ ń rọ́kọ tiẹ̀ tán rí ìyàwó tiwọn. Àwa la kọ́kọ́ ṣe the first mass wedding nílẹ̀ Yorùbá ní 2017. Èmi ni mo kọ́kọ́ ṣe tá a jọyìn ọkọ àtìyàwó 100 pọ̀ lọ́jà àbá. Bàbá ìmáàmù tòní ní wá jọyìn wọn pọ̀. A ti bẹ̀rẹ̀ program yẹn ti pẹ́. Ọ̀rọ̀ pé òun lọ lórí kóòtì, òun náà sọ pé ó ń fà kéésì gbẹ́rẹ́, ó ti jọra wọn. Gbogbo ohun tí mo fetí gbọ́njọ́ yẹn ni mo ń link pọ̀ tó dẹ̀ ń jọra wọn pé ọ̀kẹ́, ó yé mi báyìí. Ìbàjẹ́ yẹn pọ̀ tí mo gbọ́. Kódà mo gbọ́ tẹ́ni yẹn sọ pé ẹni tí ò kíjímọ̀ fáwọn èèyàn rí. Ah, 15 years ni mo fi kíjímọ̀ ní ìgboro Owódé lọ́yọ̀ọ́. Mosque mi wà ní mosque tó máa ń kún jù because Arabic àtòyìnbó ni mo fi máa ń ṣe khutbah jímọ̀. Ẹbí àwọn tó wà lówódé lọ́yọ̀ọ́, Arabic àtòyìnbó ni mo fi máa tá àti ẹ̀ tí tó báyìí nígbà yẹn. Àtàwọn ìbàjẹ́ míì tó bù áyà tí mo gbọ́ tètè mi fẹ́ lè ya. Ẹ wá mọ̀ tó burú mbẹ̀, ẹni tó wá sọ̀rọ̀ yìí, kò sí ní tó lè ṣẹlẹ̀, mi ò lè bàjá.
Allah.
Allah.
Nítorí àwọn ìdí, kódà bí n bá níyàwó tó bímọ lọ́la, òní lọ bá bùkátà rẹ dé o, ìyàwó mi bímọ, a lè jà. Gbogbo ohun tí ń ṣe yẹn ọ̀sọ́dọ̀tá mi. Kí nǹkan wà careful lásìkò yìí ká fi parí eléyìí ni. Tá a bá parí ọ̀rọ̀ yìí tán, ẹ lọ kọ sílẹ̀. Níjọ́ tí wọ́n bá ti announce mọ́mú Ọ̀yọ́, ó jẹ́ mi ni o, ó tún jẹ́ mi ni o, ẹ rí i péjọ yẹn ni gbogbo ariwo yóò ti lọlẹ̀.
Allah.
Ọjọ́ yẹn ni ó ti lọlẹ̀. N tó fariwo gangan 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 nìyẹn, láti discredit mi àti láti divert attention mi. Tó bá wá jẹ́ pé yín lẹ forí kó jábìn tó báyìí, ta ló fẹ́ blame yín pa ẹ lọ sí kóòtù? Torí kóòtù náà ni òpin ìrètí tálíkà. Bó tiẹ̀ jẹ́ pé mo mọye millions, owó epo ni mo fẹ́ kà ní àbíjọ́ tá a wọlé lóru. Wọ́n wá fìtínà mi débi pé mo sì gbẹ́ hóhóhó. Ó dé level kankan tẹ́mi náà ní ẹ wo ẹ pé kí ni yọ gbẹ̀mí mi, ẹ jẹ́ á máa wo ntọ́lọ́hún ó ṣe bọ̀ bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ pé dáadáa lọ́lọ́hún ṣe. Torí mo jẹ́rìí ọba tọ́lọ́hún fún wa lọ́yọ̀ọ́ pé ẹni tó gbárí ni wọ́n máa ń pòwe kan lọ́yọ̀ọ́. Ọ̀yọ́ ni wọ́n máa ń kì pé alátàǹpòpò tó ṣe bí ìgbà tọ́bọ̀ ọlọ́gbọ́n nú Ọ̀yọ́ lọ́gbọ́n nú tinú Ọ̀yọ́ lọ́yọ́ ń ṣe.
Allah.
Allah.
Ìbàdàn tí wọ́n bá ń wá brain, ẹ lọ Ìbàdàn. Ìbàdàn máa ń búyàn. Ìbàdàn ò ní bú ọ kán mọ̀ tó kọ́ ọ lẹ́kọ̀ọ́. Tí Ìbàdàn bá bú ọ, ó rí ẹ̀kọ́ tó mú nú ebú ń pé èébú wisdom lélẹ̀. Lọ gbọ́ Saheed Òṣùpá sọ̀rọ̀ pórin lásán ni ọba orin kọ́ ni. Orin tó gbọ́ tó ṣe kí orí àwa tá a já àfa àgbọn tá a bá gbọ́ orin Saheed Òṣùpá ń gbà mí, ìyẹn máa ń fọwọ́ gbárí ni. N ti ń jẹ́ Ìbàdàn nu. Ìbàdàn kì í sì jagun tí wọn ò sú ọ̀pá wọn òwìn. Mo wá rí i pé méjèèjì ò sínú gbogbo èébú yìí.